Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé wọ́n kún fún ayọ̀ náà, ìhà mìíràn tí wọ́n kọ sí nìyẹn. Ìyẹn ni pé wọ́n kún fún kí ni o? Wọ́n kún fún ayọ̀. Wọ́n kún fún ayọ̀. Ara ìdí ẹ̀ tó fi yẹ kéèyàn kún fún ayọ̀ òun ni wípé yàtọ̀ sí pé ayọ̀ jẹ́ èso ti ẹ̀mí gẹ́gẹ́ bí ìwé Galatia orí 2 ẹsẹ̀ orí 5 ẹsẹ̀ 22 tó fi sọ fún wa. Ayọ̀ tún jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ agbára wa. Nítorí náà bá a bá ṣe ń yọ̀ sí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni okun wa nípa ti ẹ̀mí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó máa gbé pẹ́ẹ́lí sí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó máa fẹsẹ̀ rinlẹ̀ sí. Nítorí náà, torí pé téèyàn bá wà ní ìbànújẹ́, ìbànújẹ́ máa ń mú okun kúrò ni. Tá a bá gba Sàtánì láàyè láti máa fi yé wa bí ìṣòro wa bá ṣe pọ̀ sí, kí ni nǹkan tí ó ṣe ó ní wípé gbogbo okun tó yẹ ká fi borí ìṣòro yẹn ni Sàtánì ó gbà, nítorí pé a gbà láàyè. Ṣùgbọ́n a ó rí i pé nǹkan tí wọ́n ṣe ó ní wípé wọ́n ń yọ̀. A sì ti kabẹ̀ yẹn fún wa nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 41 yẹn ní ẹsẹ̀ 41, orí 5 ẹsẹ̀ 41, ní wípé nígbà tí wọ́n tú wọn sílẹ̀, kí ni wọ́n ń ṣe? Wọ́n ń yọ̀, wọ́n ń yọ̀. Nítorí náà ayọ̀ ṣe pàtàkì. A sọ nípa nǹkan méjì, àdúrà, àbí a sọ nípa ayọ̀ tí onígbàgbọ́ bá ń kọjú sí kí ni, tó bá ń dojúkọ kí ni o, inúnibíni. Ẹ jẹ́ tẹ̀síwájú. A sọ wípé ara ìlàkọjá fún ẹni tí yóò ṣe iṣẹ́ ìránṣẹ́ òun náà nínúnibíni jẹ́. Pàápàá jùlọ sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe ń sọ̀rọ̀ yìí, bá ṣe ń sọ̀rọ̀ nípa inúnibíni yìí, a jẹ́ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ẹlòmíín sọ pé ah, inúnibíni tí wọ́n ń sọ yìí, àwa náà máa ń kà á, a máa ń kà á nínú ìwé, a máa ń kà á nínú Bíbélì. Tá a bá wo eré orí eré àwọn eré Kìrìsìtẹ́nì, àwọn fíìmù, a máa ń rí nínú ẹ̀ pọ́n ṣe inúnibíni sáwọn èèyàn. Ṣùgbọ́n èmi ò rò pé wọ́n ṣe inúnibíni sí èmi lọ títí o. Ó lè rí bẹ́ẹ̀ tó ẹ pé bóyá àfi bẹ́ẹ̀ já iṣẹ́ Ọlọ́run kúnra lọ títí. Tá a bá já iṣẹ́ Ọlọ́run kúnra lọ títí, yóò á kojú inúnibíni. Nítorí náà àwọn inúnibíni kan wà tó jẹ́ wípé àwọn tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ náà sábà máa ń kojú ẹ̀ jù. Nítorí náà ẹni tó bá ń ṣiṣẹ́ fún Ọlọ́run yóò kojú àwọn inúnibíni yẹn. Ẹ já wo ìwé Kọ́ríńtì kejì, ẹ já lọ sí Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 4, Kọ́ríńtì kejì orí 4, ká wá wo ẹsẹ̀ 8 sí 9. Ó ní pé à ń pọ́n wa lójú níhà gbogbo, ṣùgbọ́n ara kò ní wá. À ń dààmú wa, ṣùgbọ́n a kò sọ ìrètí nù. À ń ṣe inúnibíni sí wa, ṣùgbọ́n a kò kọ̀ wá sílẹ̀. À ń rẹ̀ wá sílẹ̀, ṣùgbọ́n a kò sì pa wá run. Ṣẹ́rí báyẹn? Ó ń sọ nípa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run wípé àwọn nǹkan táwọn ń kojú, ó ní wípé à ń ṣe kí ni o, wípé à ń dààmú wa. Nítorí náà àwọn ìdààmú wà tó jẹ́ wípé ó lè yọjú. Ó ní pé à ń ṣe inúnibíni sí wa, ó ní pé a kò kọ̀ wá sílẹ̀. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ò kọ̀ wá sílẹ̀, ṣùgbọ́n ká gbáradì wípé bá a ṣe ń ṣe iṣẹ́ Ọlọ́run yìí o, inúnibíni ó wà. Inúnibíni tá à ń sọ yìí, ó lè má jẹ́ inúnibíni tó dàbí èyí tó wà nínú Bíbélì tá a rí, tó jẹ́ wípé wọ́n á mú wọn, wọ́n á jù wọ́n sí túbú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wàá lè má rí báyẹn, tí wàá lè jẹ́ bí ẹ̀tanú, tí wàá lè jẹ́ àwọn tó jẹ́ pé inú wọn ò dùn sí wa, tí wọ́n sì ń fi hàn lóríṣiríṣi ọ̀nà, tó jẹ́ pé àwọn àǹfààní tó jẹ́ tiwa wọ́n ń dènà di àǹfààní yẹn, wọn ò jẹ́ kó wá sọ́dọ̀ wa. Nítorí kíni? Nítorí wípé a jẹ́ ti Kristi. Kò ń ṣe nítorí ìwà wa tó burú o. Tí ìwà èèyàn bá burú tí àwọn nípa bẹ́ẹ̀ téèyàn ò rí ojú rere àwọn yòókù, ìyẹn òun ṣe inúnibíni o. Inúnibíni, tá a bá sọ pé inúnibíni, ó ní í ṣe pẹ̀lú wípé nítorí wípé à ń wàásù ìhìnrere Kristi, tàbí nítorí wípé a já ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, torí pé a já kúnra, torí pé à ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan tá à ń tó àwọn ìlàkọjá tí ìyẹn máa fà dání, òun là ń pè ní inúnibíni. Ní ìparí lórí ọ̀rọ̀ inúnibíni, a sọ wípé àwọn onígbàgbọ́ kan wà tó jẹ́ wípé ní inú inúnibíni wọ́n lè rí ìtúsílẹ̀ gbà. Àwọn kan wà tí ò ní rí ìtúsílẹ̀ gbà. Kí ló máa ń fà á? Àmọ́ bó bá ṣe wù Ọlọ́run ni. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí wọ́n mú Stefanu, wọ́n sọ Stefanu lókùúta pa. Nígbà tí wọ́n mú Jákọ́bù, wọ́n mú Jákọ́bù, wọ́n sì pa Hẹ́rọ́dù, ó pa Jákọ́bù. Ṣùgbọ́n nígbà tí ó di ìgbà ti Pétérù, a ó rí wípé ó gba ìtúsílẹ̀. Kí ló dé tí Pétérù gba ìtúsílẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé Stefanu gba ìtúsílẹ̀? Kò sẹ́ni tó lè dáhùn rẹ̀.
Nítorí pé Bíbélì ò sọ ìdí ẹ̀ fún wa. Ìtàn tí ẹ̀ sọ fún wa wípé Pétérù tó gbà tù sílẹ̀ yìí, inúnibíni náà ni wọ́n fi pa ní ìgbẹ̀yìn. Nítorí náà, ká má máa rò wípé bóyá nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ ká ṣe tá a ṣe, ìdí ẹ̀ tá a fi ń dojúkọ inúnibíni nìyẹn. Rárá o, kò ń ṣe nítorí ẹ̀ o. Ẹ má gbàgbé wípé nípa inúnibíni náà lọ́lọ́run lò tí wọ́n fi rán Jésù lọ sí orí igi àgbélébùú o. Jésù Olúwa wa nìyẹn o, táwa fàyè wa fún nìyẹn o. Nítorí náà ní Bíbélì sọ fún wa pé ẹnikẹ́ni tí ó bá gbé ìwà nínú ìwà bí Ọlọ́run nítòótọ́ yóò fojú winá inúnibíni. Nítorí náà kò ń ṣe nǹkan àjèjì táwa fi máa rò pé, torí ẹlòmíì ó sọ wípé àti ráwọn ìjọ tí wọ́n sọ wípé ìdí ẹ̀ tó jẹ́ wípé àwọn kan fi kojú inúnibíni torí pé wọn ò kì í sàn dá mẹ́wàá ni, tàbí wọn ò tiẹ̀ ní pè inúnibíni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣàlàyé ìṣòro yẹn, ẹ mọ̀ wípé ìṣòro tó ní í ṣe pẹ̀lú pé torí pé èèyàn jó nígbàgbọ́ ni, tó yẹ pé kò sí nǹkan kan tó jẹ́ nǹkan àjèjì ń bẹ, nǹkan tí Bíbélì sọ fún wa pé ká retí ni. Ṣùgbọ́n wọ́n sọ pé torí pé wọn ò kì í sàn dá mẹ́wàá ni, tàbí torí pé wọn ò kì í ṣe báyìí, wọn kì í ṣe tọ̀ ni. Rárá o. Tó bá jẹ́ pé inúnibíni ní tòótọ́, Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀ ó ti ṣèlérí ẹ̀. Bá bí èèyàn ó bá bọ́ lọ́wọ́ inúnibíni yẹn, tí ò bá ní bọ́ lọ́wọ́ inúnibíni yẹn, lóòótọ́ àdúrà ní í ṣe pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ mo ṣàlàyé, ayọ̀ ó ní í ṣe pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ òun ló ní ìdáhùn ọ̀nà téèyàn ó gbà bọ́ lọ́wọ́ inúnibíni yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ní báyìí, ẹ jẹ́ ká wá lọ sọ̀rọ̀ nípa àdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ gẹ́gẹ́ bí mo sọ fún wa nínú ẹ̀kọ́ yìí wípé àwọn ni wọ́n máa ń fojú winá nǹkan tá à ń pè ní inúnibíni gangan jùlọ. Nítorí pé bí iṣẹ́ ìránṣẹ́ ṣe rí nìyẹn. Ẹlòmíì tiẹ̀ máa ń béèrè wípé a ní kí bóyá Jésù Kristi wípé bóyá àwọn obìnrin ò já mọ́ nǹkan kan níwájú ẹ̀ ni, wípé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ bá wo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé kò sóbìnrin láàrin àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, wípé ọkùnrin ni gbogbo wọn. Ẹ jẹ́ kí wọ́n sọ fún wa pé ìyẹn ò ń sóòótọ́, kò sóòótọ́ nínú ẹ̀. Ìdí ẹ̀ ò ní wípé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wọn ò ń ṣe 12 nìkan, ó tún ní àwọn ọmọ ẹ̀yìn, a rí àwọn 70, 70, tó jẹ́ wípé wọ́n tún jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀ tó rán jáde. Lẹ́yìn ìgbà yẹn, a tún rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n tún pọ̀ tó jẹ́ wípé àti ẹ̀dárúkọ wọn gan, tó sì jẹ́ wípé ọmọ ẹ̀yìn ni wọ́n. Ìgbà míì wà tó jẹ́ pé Jésù, Bíbélì máa sọ nípa ẹlòmíràn tó jẹ́ pé ó jẹ́ ọmọ ẹ̀yìn ní ìkọ̀kọ̀. Nítorí náà oríṣiríṣi àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi ló wà. Ó kàn jẹ́ pé bí wọ́n ṣe súnmọ́ Jésù tó, ó yàtọ̀ ní. Nítorí náà láàrin àwọn yẹn, a rí oríṣiríṣi àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn. Gbogbo àwọn Màríà, Màtá, gbogbo wọn ọmọ ẹ̀yìn Jésù Kristi ni wọ́n, ṣùgbọ́n wọn ò kàn sí lára àwọn 12 ni. Kí wàá ló dé tó jẹ́ wípé àwọn 12 yẹn tó jẹ́ pé kò sóbìnrin nínú wọn? Ìdí ẹ̀ ni wípé tí a bá rán àwọn ènìyàn gẹ́gẹ́ bí oníṣẹ́ tàbí gẹ́gẹ́ bí àpọ́stélì tàbí oníwàásù ìhìnrere sí àwọn ìlú ìgbèríko tó jẹ́ pé kò sí mọ̀lẹ́bí wọn ń bẹ̀, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ó dojúkọ, oríṣiríṣi àwọn ìlàkọjá ni wọ́n ó là kọjá. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Jésù sọ fún wọn wípé ẹni tí ó bá tẹ̀lé òun, wípé kó gbé àgbélébùú rẹ̀ kó tẹ̀lé òun. Ó wá sọ wípé irú ẹni bẹ́ẹ̀, wípé tó bá fi aya rẹ̀ sílẹ̀, tó fi ọmọ rẹ̀ sílẹ̀, tó fi àwọn òbí rẹ̀ sílẹ̀, ó ní pé a ó fún ní ìlọ́po 100. Nítorí náà ó mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn nílò láti fi sílẹ̀. Àwọn obìnrin ò sì ní wà ní ipò láti lè àṣerú nǹkan bẹ́ẹ̀, nítorí pé wọ́n ò lọ́mọ tí wọ́n ó tọ́jú, wọ́n ò nílé tí wọ́n ó tọ́jú. Nítorí náà wọn ò ní wà nípò àwọn tó yẹ kí a ó máa rán lọ sí àwọn ìgbèríko ìlú láti lọ ṣe ìtànkálẹ̀ ìyìn rere, pàápàá jùlọ ní ìgbà yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kò sí obìnrin lára wọn. Nítorí náà nǹkan tó jẹ́ kí n sọ yẹn ò ní wípé ká lè mọ̀ wípé téèyàn bá ti jẹ́ ìpè sí iṣẹ́ ìránṣẹ́, a jẹ́ kí ó ń jẹ́ ìpè láti la àwọn nǹkan kan kọjá náà nìyẹn. Àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú inúnibíni àti ìṣòro àti oríṣiríṣi àwọn nǹkan kan àti àwọn bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì láti máa gbàdúrà kíkankíkan fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ó tiẹ̀ yẹ kó jẹ́ wípé nǹkan tó jẹ́ wípé nínú àdúrà wa ojoojúmọ́, a ó ní àkókò tá à ń yà sílẹ̀ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé a súnmọ́ tàbí àwọn tó jẹ́ pé a mọ orúkọ wọn, àwọn tó jẹ́ pé wọ́n ń jẹ́ ìbùkún fún wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí i pé tí Paul tó bá kọ lẹ́tà rẹ̀ sí àwọn ìjọ tó máa ń kọ sí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń béèrè pé kí wọ́n máa gbàdúrà fún òun. Ẹni tí ó bá ìránṣẹ́ Ọlọ́run tó bá rò pé bóyá òun ò ní àdúrà, òun ò nílò àdúrà, A jẹ́ wípé agbára ara rẹ̀ ló fẹ́ fi ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn o. Ẹni tó bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ òun nílò agbára Ọlọ́run láti ṣiṣẹ́ ìránṣẹ́, á mọ̀ wípé òun nílò àdúrà àwọn ènìyàn náà. Tó fi jẹ́ pé Pọ́ọ̀lù gangan, odidi Pọ́ọ̀lù nìyẹn o, tó jẹ́ pé òun gan ń béèrè fún àdúrà látọwọ́ àwọn onígbàgbọ́. A jẹ́ pé kò sí ẹnikẹ́ni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà tí ò ní nílò kí àwọn onígbàgbọ́ máa ràn lọ́wọ́ pẹ̀lú àdúrà. Nínú wọn pé lóòótọ́ lóòótọ́ tàbá ń gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tàbá ń ronú ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn ènìyàn, àwọn nǹkan tá a lè fojú rí, àwọn ńlá máa ń ròyìn pé bóyá ọ̀nà tí wọ́n fi lè ràn wá lọ́wọ́. Lóòótọ́ ó ṣe pàtàkì láti ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n nílò, bí owó, bí àwọn nǹkan tí wọ́n nílò ní ayé yìí. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó ṣe pàtàkì láti fi ara wa jìn láti gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Níbo la ti rí ìyẹn? Ẹ má gbàgbé pé ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 12, ibẹ̀ la ṣe wà. Ẹ já lọ síbẹ̀, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 12 yẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí 12, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 5. Ẹsẹ̀ 5, ó ní pé nítorí náà wọ́n ń pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ibi tí mò ń lọ gan nìyẹn. Nítorí náà mo fẹ́ ká tẹnu mọ́ abala ibi tá a dé yìí. Ó ní ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Ìtara, ẹ wo nǹkan tẹ́ ń pè ní ìtara yẹn ni pé ìjọ ò gbàdúrà lásán o, wọ́n ń fi ìtara gbàdúrà, yẹn ni pé àdúrà yẹn ká wọn lára débi wípé wọ́n fẹ́ kí Pétérù kó gba ìdáǹdè. A sì rí i pé ó rí ìdáǹdè yẹn gbà. Nítorí náà ó ṣe pàtàkì láti fi ìtara gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nínú àwọn kókó ẹ̀kọ́ yà sọ wípé ohun tó bá kan ẹnikẹ́ni tó bá jẹ́ Kristẹni tí a mọ̀ dáradára tàbí nínú ìpéjọpọ̀ wa, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa náà ni nǹkan yẹn kàn. Tó bá jẹ́ wípé nǹkan tó tá bá rí ara wa gẹ́gẹ́ bíi wípé a jẹ́ ara kan náà pẹ̀lú Kristi, a jẹ́ pé nǹkan tó bá kan ẹni yẹn tá a jọ wà nínú ìpéjọpọ̀ kan náà, bóyá adarí ni o tàbí bóyá ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ni o, àwa náà ló kàn. A rí i pé wọn kò gbàdúrà nìkan, Bíbélì sọ pé wọ́n ń fi ìtara gbàdúrà. A ní ojúṣe láti máa gbàdúrà kíkankíkan fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nítorí náà, tá a bá ń gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, kí ni nǹkan tí èèyàn máa ń sọ nínú irú àdúrà bẹ́ẹ̀? Ẹ jẹ́ á wo Bíbélì, ká wo ọ̀nà bí èèyàn ṣe ń gbàdúrà, bí a ṣe ń gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, bí a ṣe ń gbàdúrà fún àwọn ta ni o, àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ á wò ó, kí ni nǹkan tí a lè sọ nínú àdúrà, tàbí kí ni ọ̀nà tá a rí nínú Bíbélì tí wọ́n fi ń gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé wọ́n ní oríṣiríṣi ìlàkọjá, àbí? Tá bá wo ìwé Fílípì orí 1 ẹsẹ̀ 19, orí 19, ẹ̀yẹn ni orí 1 ẹsẹ̀ 19, a ó rí yẹn bẹ́ẹ̀ nígbà tí ẹ já tiẹ̀ lọ wò, ẹ já lọ wò ìwé Fílípì orí 1 ẹsẹ̀ 19, ẹ já kà. Ó ní pé nítorí tí mo mọ̀ pé èyí yóò yọrí sí ìgbàlà fún mi láti inú àdúrà yín wá àti ìfikún ẹ̀mí Jésù Kristi. Kí ẹ wo nǹkan tí pé Paul ń sọmọ yẹn, ó ní pé èyí yóò yọrí sí kíni o, yóò yọrí sí ìgbàlà fún mi. Ìgbàlà, ó sọ pé ìgbàlà, ìgbàlà. Ó ní pé nǹkan tí ó jẹ́ àbájáde àdúrà rẹ̀, àdúrà wọn fún òun, ó ní pé òun ó rí ìgbàlà. Ìgbàlà tó ń sọ ní báyìí kò ń ṣe ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀, kò ń ṣe nǹkan tá a mọ̀ sí ìgbàlà yìí pé oore ọ̀fẹ́ ni a fi gbà wá là àti gbàgbọ́ nínú Kristi, kò ń ṣe ìgbàlà sí kúrò nínú ẹ̀ṣẹ̀ ní nǹkan tó ń sọ. Nígbà tó kọ lẹ́tà yìí, inú àhámọ́ ló wà, inú túbú ló wà. It's one of the letters from the prison. Ìyẹn ni pé inú àhámọ́, inú túbú ló wà nígbà tó kọ lẹ́tà yẹn. Nítorí náà, nígbà tó sọ pé ìgbàlà, ó ń sọ nípa ìtúsílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n, kúrò nínú túbú. Ó ní ìdí ẹ̀ tó fi yẹ kán máa gbàdúrà fún nìyẹn. Nítorí náà, oríṣiríṣi àwọn àhámọ́ náà ni àwọn ìránṣẹ́ Ọlọ́run lè wà tó yẹ ká máa gbàdúrà fún wọn kí wọ́n gba ìtúsílẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé àhámọ́ àìní ni ẹlòmíì ní. Ìgbà míì wà tó jẹ́ pé oríṣiríṣi àwọn àhámọ́ ni ìránṣẹ́ Ọlọ́run lè wà nínú ẹ̀ tó jẹ́ kí a máa gbàdúrà ìtúsílẹ̀ fún. Ó sọ pé ìgbàlà. Èkejì, ó ní pé kí wọ́n lè sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, ìgboyà, ìgboyà níbẹ̀ yẹn, kí wọ́n lè sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. Ìránṣẹ́ Ọlọ́run nílò ìgboyà láti lè wàásù ìhìnrere ìkíní àti láti lè rìn nínú agbára Ọlọ́run náà.
Ìránṣẹ́ Ọlọ́run nílò kí ni o? Ó nílò ìgboyà. Ṣùgbọ́n ìgboyà yìí kò kí ń dédé fò mọ́ọ̀yàn. Ìgboyà yìí kò ń ṣe ògbójú wípé nǹkan tá a sọ pé màá wàásù rárá o. Ìgboyà yẹn nǹkan ti ẹ̀mí ni, ó sì máa ń jẹyọ nípa àdúrà. Ó sọ wípé a sọ wípé ká gbàdúrà fún wọn kí wọ́n ó lè sọ ọ̀rọ̀ náà pẹ̀lú ìgboyà. Ẹ já lọ wo àwọn ẹsẹ̀ Bíbélì tó tọ́ka sí eléyìí. Ẹ já wo ìwé Éfésù, ìwé Éfésù, ìwé Éfésù orí Éfésù orí 6. Ẹ já wo orí 6, Éfésù orí 6. Ẹ já ka ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19 àti 20. Ó ní pé àti fún mi kí a lè fi ohùn fún mi, kí èmi kí ó lè máa fi ìgboyà ya ẹnu mi láti máa fi ohun ìjìnlẹ̀ ìyìn rere hàn. Ó ń sọ fún àwọn ará Éfésù nìyẹn o. Lẹ́yìn ìgbà tó ti kọ lẹ́tà sí wọn, ó wá kọ gẹ́gẹ́ bí ara lẹ́tà yẹn wípé kí wọ́n ó gbàdúrà fún un. Ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ máa gbàdúrà fún mi o, kí n lè ṣe kí ni o, kí n lè fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run, kó n lè ya ẹnu òun láti fi ohun ìjìnlẹ̀ ìyìn rere hàn. Nítorí náà ó nílò ìgboyà. Ara nǹkan tó yẹ ká máa gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run ò ní pé kí wọ́n ó lè gba ìgboyà. Ìkíní. Ẹ jẹ́ ká tún lọ sínú ìwé Kólósè, ìwé Kólósè orí 3. Ẹ jẹ́ lọ sí Kólósè orí 3, Kólósè orí 4 jàre, Kólósè orí 4. Ẹ jẹ́ ká ẹsẹ̀ 3. Ó ní wípé ju gbogbo rẹ̀, ẹ máa gbàdúrà fún wa pẹ̀lú, kí Ọlọ́run lè ṣílẹ̀kùn fún wa fún ọ̀rọ̀ náà láti máa sọ ohun ìjìnlẹ̀ Kristi, nítorí èyí tí mo ṣe wà nínú ìdè pẹ̀lú. A rí i pé ìwé Kólósè yìí, inú ìdè, inú túbú, inú àhámọ́ náà ló ti kọ́ náà. Ó wá sọ wípé òun wà nínú ìdè nítorí ìwàásù Kristi. Ó wá sọ wípé kí wọ́n ó gbàdúrà fún òun kọ́lọ́run lè ṣí ilẹ̀kùn ọ̀rọ̀. Táwọn kọ́lọ́run ṣí ilẹ̀kùn ọ̀rọ̀, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní utterance. Ìyẹn ni pé Ọlọ́run fún yàn ní utterance, ó ṣílẹ̀kùn ọ̀rọ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé èèyàn ò fẹ́ ṣàlàyé nǹkan kan, ṣùgbọ́n tó jẹ́ wípé ọgbọ́n àti ṣe àgbékalẹ̀ rẹ̀ èèyàn lè má ní ó nínú ti ara, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run lè ràn yàn lọ́wọ́, tó jẹ́ pé èèyàn ó ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọ̀nà tó jẹ́ pé yóò yé àwọn ẹni tí a bá ń kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ìyẹn ní í ṣe pẹ̀lú kíni o? Pẹ̀lú àdúrà. A sọ pé ìkíní ìgboyà, èkejì ó ní pé kí Ọlọ́run ó lè ṣe kíni o? Kó lè ṣílẹ̀kùn ọ̀rọ̀, kó lè ṣílẹ̀kùn ọ̀rọ̀. Ara nǹkan tó yẹ ká máa gbàdúrà fún nìyẹn tá a bá ń gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nǹkan mìíràn tó yẹ ká tún gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ó ní pé kí á lè gbà wọ́n sílẹ̀ kúrò nínú ìmọ̀ràn àwọn ènìyàn búburú. Àwọn kan wà tó jẹ́ wípé ojúṣe wọn tàbí nǹkan tí wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé òun ni láti lè jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run ó ṣubú, tàbí kí ìránṣẹ́ Ọlọ́run, kí iṣẹ́ ìránṣẹ́ ó lè sú, tàbí kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó má lágbára láàrin àwọn ènìyàn. Ara àwọn nǹkan táwọn rí nìyẹn gẹ́gẹ́ bí nǹkan tí àwọn fẹ́ ṣe. Irú àwọn bẹ́ẹ̀, èèyàn búburú ni wọ́n. Bíbélì sọ wípé ká gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run kí Ọlọ́run ó lè gbà wọ́n sílẹ̀, kó lè fún wọn ní ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ìmọ̀ràn àwọn ènìyàn búburú bíi ti bẹ́ẹ̀. Ẹ já wo ìwé Róòmù orí 15 yẹn ní orí 15. Ìwé Róòmù orí 15. Ẹ já lọ wo ẹsẹ̀ 30 yẹn ní ẹsẹ̀ 30 àti ẹsẹ̀ 31, ẹsẹ̀ 30 àti ẹsẹ̀ 31. Ó ní pé mo sì bẹ̀ yín ará, nítorí Olúwa wa Jésù Kristi àti nítorí ìfẹ́ mi, kí ẹ̀yin kí ó bá mi làkàkà nínú àdúrà yín sí Ọlọ́run fún mi, kí a lè gbà mí lọ́wọ́ àwọn aláìgbọràn ní Jùdíà, àti kí iṣẹ́ ìránṣẹ́ tí mo ní sí Jerúsálẹ́mù lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn ènìyàn mímọ́. A ó rí i pé ń bẹ̀ yẹn, ó ní pé kí a lè gba òun kúrò lọ́wọ́ àwọn aláìgbọràn. Àwọn aláìgbọràn yẹn kò ń ṣe bí àwa ti máa ń sọ lẹ́nu pé ọmọ yẹn ọmọ aláìgbọràn ni, rárá o. Àwọn tí ò gbàgbọ́ nínú ìrere Kristi ló pè ní aláìgbọràn níbẹ̀ yẹn. Yẹn ni pé wọn ò gbọ́ràn sí ìrere Kristi. Àwọn sì ni wọ́n ní ìtara láti lè sọ wípé àfìgbà tí àwọn bá ṣe ibi sí ìránṣẹ́ Ọlọ́run tàbí ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run yẹn bá ṣubú. Irú àwọn bẹ́ẹ̀ èèyàn bí ni wọ́n, aláìgbọràn ni wọ́n. Ó ní ṣùgbọ́n kẹ́ máa gbàdúrà fóun o, ká lè gba òun sílẹ̀ kúrò nínú ète àti ìmọ̀ràn wọn. Ẹ jẹ́ n sọ fún wa pé tá a bá ń gbàdúrà fún Onígbàgbọ́ mìíràn tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ara bá a ṣe ń fi hàn wípé mọ̀lẹ́bí kan náà la jẹ́ nínú Kristi nìyẹn. Ẹ já lọ wo ìwé Tẹsalóníkà kínní, Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ orí 5 ẹsẹ̀ 25. Ó sọ fún wa, ó ní pé ará, ẹ gbàdúrà fún wa. Paul ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní pé ará, ẹ gbàdúrà fún wa. Nítorí náà ó ń pè wọ́n ní ará nítorí pé wọ́n jẹ́ ara kan náà nínú Kristi, wọ́n jẹ́ mọ̀lẹ́bí nínú Kristi. Tá a bá dáhùn sírú ìpè bẹ́ẹ̀, kí ni nǹkan tá à ń fi hàn? À ń fi hàn wípé a jẹ́ mọ̀lẹ́bí kan náà pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí à ń gbàdúrà fún. À ń fi hàn fún Ọlọ́run wípé a jẹ́ mọ̀lẹ́bí kan náà pẹ̀lú wọn nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 12 yìí. A ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì, nítorí pé nígbà tí wọ́n gbàdúrà fún Pétérù, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé áńgẹ́lì wá, ó sì wá tú Pétérù sílẹ̀. Mo sì mọ̀ pé àǹfààní leléyìí láti lè jẹ́ ká kọ́ nípa àwọn áńgẹ́lì, pé táàtì làwọn áńgẹ́lì, kí ni ipò wọn àti kí ni ìbáṣepọ̀ tó yẹ kó wà láàárín onígbàgbọ́ àti àwọn áńgẹ́lì. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, ibẹ̀ ni a ó ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé eléyìí. Jésù Kristi ní Olúwa. Àmín.